Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala eléyìí tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú pé ní abala tí a pè ní abala bó ṣe ń lọ, òun ni a ó ti máa ṣe aṣọ lójú ìtàgé tí ẹ máa bá àlejò wa, tí ẹ máa bá wọn pàdé, tí a sì máa jíròrò lórí kókó ọ̀rọ̀ tí a mú wá fún tòní. Àlejò wa ti wà pẹ̀lú wa, bó tilẹ̀ jẹ́ pé wọn ò sí níjòkó nínú yàrá agbára. À ń bá àlejò wa sọ̀rọ̀ lónìí látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Orúkọ wọn ni Comrade Káyọ̀dé Martins. Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀, atọ́kùn.
Ẹ káàárọ̀, àlejò wa o.
Ẹ káàárọ̀.
Ṣé dáadáa lẹ wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun gan ni o, inú wa dùn láti rí yín lónìí.
Ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa ni alága fún ẹgbẹ́ òṣìṣẹ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Káyọ̀dé Martins.
Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ni a gbà lálejò lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lórí ètò fún tòní. Ohun tí a sì fẹ́ máa ṣàlàyé lórí rẹ̀ òun ni nípa àwọn àbá tó wà ní tó ìjọba fi léde láìpẹ́ yìí lórí títa ẹbu ìfọpo. Orílẹ̀-èdè Nàìjíríà ní ẹbu ìfọpo mẹ́rin, ṣùgbọ́n tó wà ní ojúkò mẹ́ta. Méjì wà ní ìpínlẹ̀ Rivers ní ìlú Port Harcourt, ìkan wà ní ìlú Warri ní ìpínlẹ̀ Delta, tí ìkẹta sì wà ní ìpínlẹ̀ Kaduna. Eléyìí ni ìjọba àpapọ̀ fi ọ̀rọ̀ léde pé ó ṣeéṣe o kí àwọn gbé ìgbésẹ̀ láti ta àwọn ẹbu ìfọpo yìí. Eléyìí ni àlejò wa tí wọ́n jẹ́ alága fún ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Comrade Káyọ̀dé Martins, tí wọ́n fẹ́ máa bá wa ṣàlàyé lórí rẹ̀. Comrade, ẹ kú àsìkò yìí sà.
Ẹ ṣé gan ni lẹ́ẹ̀kan sí.
Yes sir. Irú ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń ronú nípa rẹ̀ yìí, báwo ló ṣe rí láti apá ọ̀dọ̀ ẹ̀yin gẹ́gẹ́ bí òṣìṣẹ́?
Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí mo sì tún lóore ọ̀fẹ́ láti máa gbẹnu òṣìṣẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alága wọn, ó jẹ́ ìgbésẹ̀ tó kù díẹ̀ káàtó. N tó sì fà á, tẹ́ bá gbà mí láyè, màá yànnàná rẹ̀ fún àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni sà.
Àyè wà fún yín.
Ẹ ṣe rí ibi tí wọ́n lè ní tán lè lúgọ sí pé ó jẹ́ káwọn fẹ́ ní wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ilé iṣẹ́ ọba tó jẹ́ tìjọba, wọn kì í fọwọ́ múlẹ̀, wọn kì í ṣe dáadáa, nítorí pé àìṣòótọ́, àìṣòdodo tí àwọn tí wọ́n jẹ́ bí òṣìṣẹ́ níbẹ̀. Kò síbi tí àìtí káàdì alẹ́ ọbẹ̀ ló dùn jura wọn lọ. Kò sórílẹ̀-èdè ọ̀hún tó ní epo, ẹ̀bùn tó náà fún wa ni. Kò sórílẹ̀-èdè ọ̀hún tó ní epo tó jẹ́ pé wọ́n ní ẹbu ìfọpo tó jẹ́ ti ìjọba, tó jẹ́ ti aládàáni. Àmọ́ àìṣòótọ́ tó bá wa ní Nàìjíríà, ibẹ̀ làwọn adarí wa máa ń lúgọ sí pé ètò iná yìí o, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ wọn ò ṣe dáadáa, tá a bá tà tó bá di taládàáni yóò ṣe dáadáa. Iná NEPA ọ̀hún náà tó fẹ́ gbà padà báyìí torí pé kò tún ṣe dáadáa. Tó máa ní ẹbù ìfọpo wa mẹ́rẹ̀ẹ̀rin ò ṣe dáadáa, ẹnìkan tó jọmọ Nàìjíríà ó ti kọ́ ẹbù ìfọpo lọ́kọ́ tó sì kọ́ tó fọ́ tó kọ́ tán láti bẹ̀rẹ̀ sí ní fọ epo ń bẹ̀. Èlò ló fi kọ́? Owó tá a ti ná láti fi tún mẹ́rẹ̀ẹ̀rin yìí ṣe látijọ́ tó ti bẹ̀rẹ̀ pé ó ṣe ká mi kò ṣe ká mi, owó tó fi tún ṣe ó ju tẹ́ni fi kọ́ ẹyọ kan lọ. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, nígbà kó tó di pé èké dé wọlé àṣàdín tá à ń pò mu, kó tó di pé ó dà báyìí ní Nàìjíríà, ṣé bí ẹ fi fọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ló ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni.
Ṣé bówó kòkó ni bàbá Awólọ́wọ̀ fi kọ́ gbogbo ohun tá a rí ní Nìbàdàn lénìí àti káàkiri ìwọ̀ oòrùn Nàìjíríà yìí? Epo wa dé tó yẹ ká máa jẹ̀gbádùn rẹ̀, àìṣòdodo ní bá wa jà, àìṣòdodo ní. Tó bá wá kúlẹ̀ mú ọ̀ pé àwọn tí ò jẹ́ kí lè ẹkùn fọpo ìṣiṣẹ́, tẹ́ ẹ rá wọn mú, tẹ́ ẹ jẹ́ kán fojú ko náà òfin, yóò ṣiṣẹ́. Àmọ́ pé wàá gbà lápáládà nìyẹn, èmi ò fọwọ́ sí o.
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti sọ, ẹ dákun, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, àlejò wa. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti sọ, ẹ ti sọ yí pé Àwọn tí wọ́n jẹ́ alákòóso àtàwọn tó jẹ́ òṣìṣẹ́ nílé ẹbu ìfọpo yìí, àwọn ni ká béèrè lọ́wọ́ rẹ̀. Kò sí bí a ti fẹ́ béèrè lọ́wọ́ wọn tí wọn ò ní wà lára ẹ̀ka àwọn ẹgbẹ́ òṣìṣẹ́. Ṣé ká kúkú sọ pé ẹnu àwọn tó jẹ́ alága ẹgbẹ́ òṣìṣẹ́ ni ò ká àwọn òṣìṣẹ́ ni, àbí ẹni tó gbà wọ́n síṣẹ́ òun ni ò mójútó wọn?
Ṣe rí wà bàjẹ́ yẹn, ó ti wọ ọmọ Nàìjíríà lọ́rùn débi wípé àwa kan tá a jẹ́ aṣíwájú, bẹ́ẹ̀ bá ti bá wọn wí báyìí, ẹ ìṣọ̀gá dáadáa nù. Ẹ ìṣọ̀gá dáadáa nù. Níbi tí ìwà ìbàjẹ́ yẹn bá Nàìjíríà dé, a dẹ̀ gbọ́dọ̀ fòótọ́ ọ̀rọ̀ pamọ́. Láìka àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Labour Movement, ìwà ìbàjẹ́ yẹn ti wọ̀ bẹ̀. Ìgbà mi ojú tiẹ̀ máa ń tì mí láti pé alága Nigeria Labour Congress ni mí, pẹ̀lú táwọn akẹgbẹ́ mi mìíràn dánwò. Ṣé wàá rí àtàsọ̀tún àtàsósì tá a bá wà nǹkan kan ṣe pẹ̀lú ìwà jẹgúdújẹrá tèmi nìkan yìí, yóò ṣòro, yóò ṣòro fún wa lẹ́yìn Nàìjíríà láti gòkè àgbà. Ẹnìkan mo fọkàn bò láṣìírí o, ó ní tòun bá dá iléeṣẹ́ aládàáni ń lẹ̀ fún sìmẹ́ǹtì, sìmẹ́ǹtì ò ní kọjá 1,000, ní ìsìn ó ti kọjá 10,000. Àwọn tẹ́ fẹ́ tà fún mi ní àwọn tí ò nífẹ̀ẹ́ ọmọnìyàn ni. Àti sọnù tẹ́lẹ̀ ìbò pè ní humanity, àti sọnù Nàìjíríà, wàhálà wa nu nǹkan kan tá a wà rí nìyẹn. Nǹkan kan tá a nílò láti wá rí, kò sí tẹ́lẹ̀ ìbò pè ní ọmọnìyàn mọ́, a nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ ọmọlàkejì mọ́. Tẹ́ bá wádìí ẹ̀ lọ, tẹ́ bá wádìí ẹ̀ bọ̀, ibi tí mo sọ lẹ́ẹ̀kan, ibi tí wọ́n máa lúgọ sí ni pé tá a bá tà á yóò ṣe dáadáa, àwọn náà wọ́n rà á, àwọn tó bá wà débi tá a bá iná náà wọ́n tún rà á.
Ó dá àlejò wa
Ẹ láti wọn máa gbé pọ́lísì ní wọ́n máa gbé pọ́lísì jáde pé ẹ wo owó epo ti ṣe kinní kan, àwọn tá a rà ká tó di pa rí fọ̀ gan, 1,200 la fi ń fọ̀, ká tó gbé tó ti di 1,500, lábàtà jálẹ̀ epo kan 1,200, 1,600, 1,700 ní ibi tó fẹ́ rún wa lọ nìyẹn.
Ẹ ṣeun àlejò wa. Ẹ mọ̀ pé tá a bá ní ká wo, ká fi àwọn ilé ẹ̀kọ́, ilé ìwé tá a ní, tá a bá ní ká fi wé àwọn ilé iṣẹ́ ẹ̀bú ìfọpo wọ̀nyí báyìí, ẹ máa rí i pé àwọn ilé ẹ̀kọ́ aládàáni, wọ́n máa ń ṣe ojúṣe wọn bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe. Àwọn olùkọ́ wọn, wọ́n máa ń dágájíá, wọ́n dẹ̀ máa ń múṣẹ́ wọn lókùnkúndùn. Ǹjẹ́ ẹ lérò pé nǹkan tí àwọn ìjọba wa, nǹkan tó ń rò ní pé tí ó bá wà lọ́wọ́ aládàáni, ẹni yẹn máa lè mójútó ju ìgbà tó bá wà ní abẹ́ ìṣàkóso àwọn fún ara wọn?
Ẹ jẹ́ mú láti ibi tẹ́ ti bẹ̀rẹ̀ yẹn, ní tí mò ń sọ náà lẹ́yìn náà tó ń fi gègé lè yòó. Ilé ẹ̀kọ́ aládàáni, ọmọ tálíkà, ọmọ mẹ̀kúnnù mélòó ló lágbára? Ilé ẹ̀kọ́ aládàáni kì í sí àwọn olóṣèlú wa náà lọ́dọ̀ yunifásitì lẹ́ẹ̀ni nígbà wọn bá ti tẹ̀ tó jẹ́ ti gbogbo tán. Tó bá tún gbépo náà, tó bá tún gbé sọ́wọ́ àwọn aládàáni, ilé ìbò mọ́ pé wọ́n ní capitalist, bourgeoisie, àwọn tó jẹ́ pé gbogbo tó wà lọ́kàn wọn ni bí wọ́n ṣe mú àwọn ọmọ làkejì lẹ́rú. Tá bá ti gbé ilé ẹ̀kọ́ ètò ẹ̀kọ́ lé wọn lọ́wọ́, tá tún gbé epo náà lé wọn lọ́wọ́, tá gbé gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́, ẹ ọmọ wọn á fẹ́ wo fẹ́ẹ̀tì ọmọ Nàìjíríà o, ní pàtàkì lọ mẹ̀kúnnù, àwọn tí ò rọ́wọ́ wọrí. Ìlànà pé yóò jẹ́ pin wọn.
Nínú àwọn àtẹ̀jáde tí wọ́n fi léde, pàápàá láti ọwọ́ àjọ tó ń gbógun ti àjẹbánu, ìyẹn àjọ EFCC, wọ́n jẹ́ kó yé wa pé ní àwọn ìwà àjẹbánu tó fìdí kagbá sílé iṣẹ́ NNPC lórí ọ̀rọ̀ ẹbu ìfọpo Nàìjíríà àti lórí ọ̀rọ̀ ká ta epo, ká ra epo nílẹ̀ òkèèrè, ká ta epo rọ̀bì sílẹ̀ òkèèrè, àti pé ká máa jí epo rọ̀bì wà, wọ́n sọ pé ó ti pọ̀ jù. Ṣé ẹ lérò yìí pé tí wọ́n bá ta àwọn kinní wọ̀nyí fún aládàáni, ṣé ẹ lérò yìí pé àti mójútó kò ní rọrùn ni látọ̀dọ̀ ìjọba? Ìjọba yóò kúkú mójútó pé àwọn máa máa dúró de owó orí tí iléeṣẹ́ aládàáni yóò máa san, àti pé títa epo rọ̀bì fún wọn nìkan ni yóò jẹ́ ojú tí ìjọba, ohun tí ìjọba yóò mójútó. Kí lẹ ti ṣe rí sí?
A lè mọ̀ ṣe ọdẹ rí, àmọ́ gbogbo wa la mọ ẹsẹ̀ kò lọ́nbẹ̀ ọ̀hún. Tọ́ba lẹ́nu kó kan gba bí ìkọjá pé erin mọ̀ gba bí ìkọjá, Lẹ́yìn náà bá ti rọ́wọ́ jà rẹ̀ gbà bí n tiẹ̀ sí bẹ́ẹ̀, erin ló gba bí ìkọjá lóòótọ́. Tí EFCC bá ń sọ fún wa pé àwọn kan nílé epo wọ́n kówó ná, wọ́n kówó ná, wọ́n ti pọ̀ jù, mú bí méjì mẹ́ta ni wọ́n kọ́ sá mẹ́wọ̀n, báwọn kó bá ní kọ́wọ́ ọmọ wọn bọ́ sọ. Àwọn apariwo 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 yẹn, Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ipò tí mo dì mú láwùjọ. Kálẹ̀ yẹn lásán ni kò lè má sọ àmì mi ò sọ, bọ́ bá fẹ́ gbé mi kán wá gbé mi o. Ẹni àwọn kan tí EFCC ní àwọn tí tó bá ti kówó jẹ́ Nàìjíríà ní ìṣe ó kàn wá jọba tó wà lórí àléfà ọba ti darapọ̀ mọ́ wọn ò ní lé ọ kiri. Àwọn tí ò darapọ̀ mọ́ wọn nìkan ní EFCC lé kiri. Gbogbo àwọn tó kówó jẹ tó wà ní ruling party, kí náà fi wọ́n ṣe kọ́ yé tàn wá jẹ mọ́ o.
Nínú tí ààrẹ ìjẹta sọ.
Lérò tèmi o, àwọn tó bá wà lẹ́nu NNPC tó ń kówó ná, tó ń jẹ́ kára ara ní aráàlú, tẹ́ bá ti mú méjì mẹ́ta nù wọn, wọ́n lè jẹ́ 10, ẹ̀yìn mú méjì kẹ́ fi mú ẹ̀fọn fèrè, àwọn mẹ́jọ yòókù kọ́ àwọn ọ̀bọ̀sọ bọ́n ṣe ń ṣe lórí gómìnà àgbàlá yé nu.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bí a bá wo ohun tí ààrẹ ìjẹta sọ, ìyẹn ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, ó nígbà tóun pe àwọn ilé-iṣẹ́ tó ní ìmọ̀ nípa ọ̀rọ̀ ṣíṣàmójútó ilé ẹbu ìfọpo, ó ní wọ́n sọ pé ilé-iṣẹ́ yìí pé kò ní ọjọ́ ọ̀la àti pé ó ti dàgbà, pé kò sí bí àwọn ṣe lè ṣe àmójútó rẹ̀. Lẹ́yìn ìgbà náà ni wọ́n tún gbé ìgbésẹ̀ tí wọ́n sọ pé àwọn kúkú pe Alhaji Aliko Dangote, tí wọ́n sì san owó nígbà náà, pé wọ́n san $750 million láti ra ilé ẹbu ìfọpo yìí. Ṣùgbọ́n nígbà tí ààrẹ Yar'Adua débẹ̀, pé àwọn tó ń jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ NNPC sọ fún ààrẹ Yar'Adua pé iléeṣẹ́ yẹn yóò ṣiṣẹ́. Èyí ló fà á tí ààrẹ Yar'Adua tí wọ́n fi gbà á padà kúrò lọ́wọ́ Alhaji Aliko Dangote nígbà náà. Ẹ dákun, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́nu lọ́rọ̀ tó sì mọ ohun tó ń lọ, gbogbo àwọn tí ìròyìn fi léde wọ̀nyí, ṣé òótọ́ ni?
Ẹ jẹ́ àmọ́ fòye tọ̀ ṣe rí eégún àtiró wọlé, èèyàn àtiró bọ́ta. Daniel tí mo pé eégún àtiró tó wọlé náà ló paradà lóde èèyàn àtiró tó bọ́ta. Àwọn olówó Nàìjíríà tí wọ́n fẹ́ ra ilé epo wa, bọ́lá fẹ́ bọ́lá ń kọ́ wọn nídìí òṣìṣẹ́. Ní tó ṣẹlẹ̀ ni àwọn gan-an náà ni wọn nídìí òṣìṣẹ́. Ọmọ adá iléeṣẹ́ tí wọ́n lẹ̀ yóò ṣiṣẹ́.
Lọ́nà wo?
Nínú
Gbogbo àwọn tí wọ́n jẹ́wọ́ èrò tèmi nu o, wọn àwọn náà lọ́wọ́ ń bẹ̀ pé bàbá àfi tá a bá tà ló lè ṣiṣẹ́. Ṣé ń gbà wọn bá tà tán, ṣé áńgẹ́lì náà ń kó wá bẹ́ẹ̀ ni tí ń ṣiṣẹ́ ń bẹ̀? Ebe yẹn náà ni ó ṣe.
Lóòótọ́ èèyàn náà ni yóò ṣe é, àmọ́ àlejò wa.
Ọ̀rọ̀ kan nínú Bíbélì ló sọ, ìbí gbìyànjú láti sọ ní Yorùbá, ó ní when evil is not checked, people will assume it is the right thing to do. Tí ìwà burúkú tó bá ń po gbòòrò sí, ẹ kàn ní àwọn yóò rò pé bóyá ọ̀nà tó tọ́ nìyẹn láti máa wò. Àní ẹmú méjì mẹ́ta nílé epo yẹn pé àti ẹni ní ìbàjẹ́ o, ẹ fojú ẹ̀ fọ́nà kẹ wá gbẹ́ lómi wà bóyá ìwọ náà wà lọ sí o, ẹ rí i pé jọ́kẹta ni ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Àmọ́ àwọn tó fẹ́ rà, ara wọn náà ni o, ara àwọn olóṣèlú.
Àmọ́ lára ìdí tí
Àti tó wà lórí àti tó kù ń bẹ́ oyin kankan náà gbogbo wọn kọ́ lọ́ ṣàánú wa Nàìjíríà. Gbogbo nǹkan la ní àládarí rere ni o, wàhálà wa nù àládarí rere. Yar'Adua kú ló jẹ́ kí wọ́n máa sọ yẹn fún wa. Ká ní Yar'Adua òkú ni ẹ, mo sì gbóríyìn fọkùnrin o. Ká ní kò kú, ó ṣe é ṣe ní tó fẹ́, ó mọ ní tó fẹ́ ṣe, torí ó bá àwọn pèsè ẹ̀kan tá a sì dé ní eléyìí ló sì ń sọ nípa rẹ̀ pé dáadáa ni.
Ẹ ṣeun àlejò wa. Ṣé ẹ mọ̀ pé lára àwọn nǹkan tí wọ́n fi tán sọ sínú ìròyìn ọ̀hún, ìròyìn tó ti jáde, ó ní pé àwọn irinṣẹ́ tó ń lò, àwọn ohun èlò tó ń lò ní àwọn ẹbu ìfọpo wọ̀nyí, wọ́n ló ti di ti àtijọ́. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan ló dàbẹ̀ ni pé kò ṣiṣẹ́ mọ́. Ìdí nìyẹn. Ìjọba sì ń fún wọn lówó, wọ́n fún àwọn iléeṣẹ́ wọ̀nyí ní owó lójoojú, bí ẹni pé wọ́n fún wọn lówó tó tó owó láti fi máa mójútó iléeṣẹ́ wọ̀nyẹn. Bó o lẹ ti ṣe rí sí, ṣé ká ní kí ìjọba kúkú mójútó àwọn gbogbo àwọn irinṣẹ́ wọ̀nyí nìkan, rí wípé gbogbo wọn bá ti ayé òde òní mu, àbí kí nìkan tẹ́ lè rí sọ́sì yẹn?
Tó bá jẹ́ iléeṣẹ́ aládàáni ni, tíjọba bá fún yàn tó jẹ́ pé wọ́n ló ní, tó ní ẹ lọ ra irinṣẹ́ wá tí ò sọ gbẹ̀gẹ̀ dúró ni, ó ní prosecute wọn pé à ìjọ lọ́ra wá yóò ṣiṣẹ́.
Tó bá jọ́ kejì, ẹ bá ní kẹ́lómi wà lọ rà wá, kó lọ ra nǹkan mi wá, èyí tí ó ṣiṣẹ́ ní ó gbé wọlé. Bí mo lọ jà gbé níbẹ̀ yẹn lásán àbí ogun pa wọ́n ta fake fún mi, tó bá ta fake fún mi, ìfọlọ́pàá gbé ọ, yóò ní ọ̀gá ẹ mọ̀ pé yín ò fake ni, yóò wọ kọ̀rọ̀, yóò lọ gbé original wa. Ibi tá a bá wa dé ní Nàìjíríà, a nílò adarí gidi tó nífẹ̀ẹ́ ọmọlàkejì, tó sì níbẹ̀rù Ọlọ́run. Ilé epo yìí o, ẹ̀yin mélòó lẹ́wà ń bẹ̀ tẹ́jọ́ gà mẹ́sàn-án nìyẹn? Irinṣẹ́ tá a fẹ́ rà ṣe yóò ṣiṣẹ́ àbí ò ní ṣiṣẹ́? Bá a bá ràdé tí ò bá ṣiṣẹ́, gbogbo yín nínú rẹ̀ lẹ́wọ̀n. Tó sì ràdé tí ò ṣiṣẹ́ lọ́tọ̀, tó rán ọkùnrin lẹ́wọ̀n, tó rán kejì lẹ́wọ̀n, àṣírí òtù pápápá máa polówó pé ẹ wò Buhari tó kú, ẹ má gbàgbé o, ó gbá àwọn ìgbésẹ̀ kan bó ṣe dé, ó dẹ̀ pa lówe àwọn Nàìjíríà ìfọ̀wé ètò. Ó ní bó ṣe fight corruption, corruption ti ń fight òun o. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo àwọn tó wà nídìí ìbàjẹ́ ní Nàìjíríà, bí mo ṣe ń bá wọn jà, wọ́n ti fẹ́ yàgà mọ́ mi di o, wọ́n ti fẹ́ pa mí o. Ló fi di pé ń lọ dé ikú, ń lọ hospital, ń lọ bóyá wọ́n poison ẹ̀ ní o, bóyá wọ́n abẹ́rẹ́ kan gún ni o, bóyá wọ́n fàtẹ́gùn kan sí ni o. Ibi tá a bára wá Nàìjíríà nìyẹn. Àwọn tí ó fẹ́ ra epo ìfọpo yìí, iṣẹ́ wọn ò ní jí ó ṣiṣẹ́. Ìmọ̀ pariwo yẹn, àwọn ní ò jí ó ṣiṣẹ́. Ká lè fìdí ẹ̀gúnlẹ̀ pé kò dáa. Kí wọ́n fẹ́ rà fún nígbà tí ò dáa? Tó fẹ́ lọ fi tó lé ni nígbà tí ò dáa, kí wọ́n fẹ́ rà fún?
Àbí o, kí ní dé téèyàn fẹ́ ra tí ò dáa, àbí?
Àkóbá kò sì fẹ́ rà.
Ẹ ṣe wà àlejò wa. Nínú ọ̀rọ̀ àbá yìí tí wọ́n fẹ́ ta gbogbo àwọn ẹbu ìfọpo wọ̀nyí àti ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n ti ná sí, tí wọ́n sì tún ń tẹ̀síwájú, ẹ jẹ́ ká wo eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́. Látọdúnbọ́dún ni àwọn òṣìṣẹ́ ti wà nílé iṣẹ́ epo tí òṣìṣẹ́ yìí, tí wọ́n sì ń gba owó oṣù, tí ilé epo ọ̀hún ò sì ṣiṣẹ́, tí wọ́n sì ní àwọn tó jẹ́ adarí alága ẹgbẹ́ òṣìṣẹ́ láàárín wọn ń bẹ̀. Kò sígbà kan tí àwọn tó jẹ́ adarí àwọn òṣìṣẹ́ níbẹ̀ tí wọ́n fi ọ̀rọ̀ léde nínú nípa nǹkan tójú wọn ń rí ní ilé iṣẹ́ yìí fún àwọn ọmọ Nàìjíríà láti mọ̀. Kí lẹ rò ipò fà á?
Ẹ bó ti jẹ́ pé ìpè kan wọlé, kò jẹ́ kí n gbọ́ question yẹn dáadáa. Ǹjẹ́ ẹ béèrè ni pé àwọn òṣìṣẹ́ náà wà nílé epo ebu ìfọpo yìí?
Bẹ́ẹ̀ni.
Pé àwọn náà lọ́wọ́ ń bẹ̀.
Ẹ pé wọ́n wà ń bẹ̀, wọ́n ò sì bú ọmọ Nàìjíríà gbọ́ pé nǹkan tó báyìí ló ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ wa o. Wọ́n sì ní àwọn alága tó jẹ́ alága òṣìṣẹ́ ti PENGASSAN àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n wà ń bẹ̀. Wọn ò fún àwọn aráàlú, wọn ò bùn wa gbọ́ pé nǹkan báyìí ló ń lọ ń bì yìí o, pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o.
Wọ́n ń bù wá gbọ́. Ṣe rí àwọn ipò kan wà nínú NNPC yẹn, bó bá sòṣèlú tó ní baba lókè ò lè débẹ̀. Àwọn yẹn ganan ń dá wàhálà ilẹ̀. Tí wọ́n rẹ̀ mí ní gate máa àwọn kéékèèké tó jó ṣiṣẹ́ tó bá ti rí báyìí, bó bá ti sọ síta, ìdá àwọn ọ̀dà dúró. Àmọ́ ìgbọ́ nǹkan tí Al-Mustapha sọ, ó níbi tán bá Àjàkúta dé, wọ́n bá débi pé àwọn tó wà ń bẹ̀, àwọn ọ̀gá tó wà ń bẹ̀, tí wọ́n bá rí nǹkan kan, wọ́n pè dictionary, wọ́n wà mú òyìnbó kan, wọ́n kàn kọ memo lé lórí, a fẹ́ ra tentacle spear. Ó nígbà bá sọ̀sì máa ń tentacle spear, yóò fowó lẹ̀. Tó bá tún tóbi òkú kẹta, a fẹ́ ra sẹsasofo, wọ́n tún fowó yún lẹ̀. Àjàkútọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣé ẹ pẹ́ lẹ́wọ̀n làwọn yún. Wọ́n ṣe ń rọ́ọ̀nù NNPC, wọ́n ṣe ń rọ́ọ̀nù àwọn tó lẹ́nu ń bẹ̀ náà ni. Àmọ́ lẹ́gbẹ́ òṣìṣẹ́ o, ẹ jẹ́ kí n sọ o, àwọn wọn lè mú òṣìṣẹ́ kan pé bóyá okòwò náà kẹwàá lẹ́gbẹ́ òṣìṣẹ́ kó jáde pé ara wa ni o. Àìgbé lẹ́yìn nǹkan tí ò dáa o. Tẹ bá rí adarí tí ń gbé lẹ́yìn nǹkan tí ò dáa, òun náà lọ́wọ́ ń bẹ̀ nìyẹn. Ibi táwọn èèyàn wa náà ti máa ń sọ, tó ti máa ń bú wa nìyẹn. Tó bá gbé wà láwọn adẹ́nìsì, a lọ síbi ẹnìkan lọ́gọ́ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, ó dáwọn èèyàn dúró. Àdẹ́bàfà lórí rédíò, mò ń pariwo, mò ń bú báyìí ni. Nígbà débẹ̀ la gbọ́ pé ẹnìyẹn ti lò 37 years. Ah, 35 ló yẹ kó o lò kí ló ń lò tó 37? Àìjàjẹ̀bi àgbọ̀dọ̀ bí.
Ẹ ṣeun. Nínú ọ̀rọ̀ títa ẹbu ìfọpo yìí, àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn wọ́n ti fi àtẹ̀jáde, wọ́n ti fi ṣọwọ́ fún àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ tí ìjọba fẹ́ gbé pé ṣe ló yẹ kọ́kọ́ ṣe ìwádìí ná níbi tí bílíọ̀nù lọ́nà 16 dọ́là níbi tó wọlẹ̀ sí, kó tiẹ̀ tó di pé wọ́n á sọ pé àwọn fẹ́ tà á. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ olóṣèlú wọ̀nyí ti sọ, kí lẹ̀yin ti ṣe rí sí?
Ṣe rí, Ní pàtàkì làwọn tó wà láyé. Ààrẹ àná ó ná iye báyìí lórí NEPA, ààrí kankan. Ààrẹ ìjẹta ó ní iye báyìí, ààrí nǹkan kan. Owó ìlà ń pa. À ń sọ fún ẹni tó wà lórí àga náà pé ìwọ náà nánà kùnà, kò sí nǹkan tí wọ́n fi ọ sí. Kì í ṣe ìkórìíra. Tẹ́ ẹ bá pe ààrẹ àná, ó yá bọ́nu gbàgà wa rojọ́ bó ló ṣe ṣètò iná iye báyìí tí ò sì yọ nǹkan kan. Owó ilẹ̀ ń pa fẹ́ tó wà lórí àléfà tó o bẹ́ẹ̀ ṣẹṣẹ kú ṣe bí wọn náà ṣe wọnú gbàgà nìyẹn. Ẹ rí i pé yóò ṣe dáadáa. Ibi tí wàhálà wa wà nìyẹn. Tá a bá ti fojú àwọn kan winá pé n tẹ́ ẹ ṣe báyìí ò dáa, ẹ ti ń pòwe fún ẹ tó wà lórí àléfíà pé bí wọn náà ṣe tó ṣe, bó bá ṣe dáadáa, kò sẹ́ni kankan tí ó mọ̀ sí.
Tí ò mọ̀.
A gbọ́dọ̀ ètò ẹ̀ka òfin wa ò fìdí múlẹ̀. Wọ́n pe kíní kan lómìnira, autonomy. Kò sí autonomy fún judiciary. Legislative, ọmọ abẹ́ executive ni wọ́n. Ṣàṣàlẹ̀ ti rí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní 1999 lè máa ń gbọ́ pé àwọn house wọ́n impeach governor. Ní ìsìn kọ́, governor mi lẹ́sìn tó ti ní impeach, òun ló gba fọ́ọ̀mù fún wọn. Nǹkan fẹ́ sì tì ní house lọ́la, òun ló sọ fún wọn ibi tẹ́ gbọ́dọ̀, ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ibi tẹ́ ti parí ẹ̀ rí. Àwa nílùú òdà tí governor máa mọ̀ pé tóun bá sànà àdúgbò mi, tí n bá dé house, tí n bá mú fún motion, wọ́n lè impeach òun, yóò wá ṣe. Àmọ́ gbogbo wọn náà, irú kankan ni wọ́n. Wọ́n kàn ń darí ọmọ Nàìjíríà bíi bọ́ọ̀lù tó ń gbá wa síra wọn ni. Àti executive ni o, àti legislative ni o, judiciary wọn ti mú má bẹ́. Ó ṣe mí láàánú pé bẹ́ẹ̀ mo ti ń ṣiṣẹ́ ní tí mo rí, mo sọ gbangba yẹn, wọ́n ti mú má bẹ́. Àwọn wọn yan judiciary judge, àwọn náà wọ́n san salary fún. Ẹ fi ọkùn judiciary rẹ jẹ́ kó judiciary dádúró, wọn ò gbà kọ́ lè máa rí lò láti fi ní ọmọ aráàlú lára. EFCC bó ṣe dáa tó, ibi tó kù sí ni mo sọ yẹn. Bó o bá kó billions lọ́nà ẹgbẹ́ lọ́nà billions jẹ lénìí, tó bá ti darapọ̀ mọ́ àwọn tó wà lórí àpèrè, ó ti tán. Wọ́n mọ̀ lójú báyìí ni, wọn ò ní fi ọ́ sí nǹkan kan. Èyí tó ń fi nàkànàkàn lọ́wọ́, gómìnà Central Bank
Emefiele.
Emefiele àbí ta ló darapọ̀ mọ́ APC lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa wà lára àwọn tó jẹ́ pé yóò máa tó jíròrò pẹ̀lú ààrẹ ni. Àmọ́ tó ní pé contest against Tinubu tó kò sì jáwọ́, gbàtà àwọn yòókù láwọn jáwọ́, àwọn jáwọ́, òun ò jáwọ́. Gbàtú náà ọlẹ́gbẹ́ ìfẹ́ ọ̀nà kànàkàn, gbogbo àwọn yòókù tí wọ́n jáwọ́ yẹn náà, àwọn náà lẹ́bọ lẹ́rù. Àwọn tó ní pé lẹ́yìn ò jáwọ́ ni wọ́n ṣe ń ṣe wá Nàìjíríà lé nínú.
Ẹ ṣeun, àlejò wa. Kí ni ìdúró NNPC lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Kí ni nǹkan tẹ̀yin rò bóyá ó jẹ́ ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé nírú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí?
Ẹ wo bàbá tó dúró ti JAMB fún ọdún mélòó kan, ó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó di pé ẹnìkan tó di pé wọ́n fẹ́ yàgà mọ́ǹdì, àwọn tó fẹ́ gbapò, ẹ rí i pé ó ní ó sì kọ́ pé tá a bá dàrú mọ́ lọ́wọ́, ọkùnrin yóò ní kó ń bẹ kò jíjẹ́ ààrẹ ẹ̀. Tá a bá rí èèyàn dáadáa tó fẹ́ràn aráàlú, NNPC ó ṣe ewé epo wàlẹ̀. Àmọ́ àwọn tó ń jẹ́nu bàjẹ́ ní Nàìjíríà ti pọ̀ jù, wọn lè fẹ́ kí bàjẹ́ ó kó wọ lọ sinmi. NNPC nìkan kọ́ làwọn gbogbo ẹ̀ ni. Ẹ lọ wo iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tó fún wọn lówó pé kán ra uniform fáwọn ọlọ́pàá, àwọn èèrà fún wọn. Ọlọ́pàá tí ń ra uniform fúnra rẹ̀, bẹ́ẹ̀ gbé mọ́tò fún wọn, ẹ̀ ní fún wọn lówó tí wọ́n maintain mọ́tò. Ẹ wá ní wọ́n dúró títì, wọ́n ń gbowó. Ọ̀gá tó yẹ kó fún wọn lówó, ẹ̀yìn ẹ̀sà mẹ́wọ̀n ẹ̀ kàn mọ́ bí wọ́n ní pé kí ló dé tán gba múrí kan lójú títì. Bí táyà mọ́tò bá jò, ṣé salary ẹ̀ ní ìran bàtà ẹsẹ̀ wọn máa ń fowó rà ni. Àwọn tó yẹ ká máa fún uniform, tẹ́ bá lọ wo bọ́jẹ̀tì látòkè wá, wọ́n ti bọ́jẹ̀tì fún ibì kan ní wọlé sí ibẹ̀ látọ̀nà wò, kí ló dé, kí ló dé, kí ló dé tó wé wọlé síbí? Ẹ jẹ́ kó lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Èèyàn làwọn náà. Èmi sọ ọlọ́pàá òǹṣẹ̀lẹ́gbẹ̀ẹ́ láàbúrò tó jẹ́ ọlọ́pàá, àmọ́ ohun bíi tẹ́mi wò lọ nù ní tó ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Owó wà lórílẹ̀‐èdè wọn pé kárí ni a ṣètò ẹ̀ bó ṣe yẹ kó ṣe é.
Ilé
Ẹ̀kọ́ lásán tó wá, ẹ wo Zamfara, wọ́n ní normally àwọn 36 state o, state tó pọ̀ jù ní sà. Ẹ bá wo Zamfara, ara àwọn state tó máa ní ó pọ̀ tí ò lówó rárá ni wọ́n ka Zamfara state mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín sà.
Nígbà òyà láti púpọ̀ Zamfara tán ní kò lówó lọ́wọ́ ní òjá wọn kọ́ airport láàrin inú igbó, plane land, ó sì ń wa gold.
Ń kò lọ. Gold ẹyọ kan, gold nìkan, wúrà ẹ mineral resources yẹn nìkan ní gold ní country mi lójú lé lórí àwọn àlékò, a ní gold, a ní gbogbo ẹ̀. Ó yẹ ká rò pé kí má dà pé mo béèrè question lásán in provide the answer sí. Wàhálà wa ni pé fẹ́ràn aráàlú tó bá ti débẹ̀ tán, bí kíní ò ṣe jẹ́ tiwọn nìkan náà máa ń rò. Kíní yìí pọ̀ débi pé tá bá pín dáadáa, ó yẹ kó kárí. Kì í ṣe Nàìjíríà ló yẹ ká ti má ṣe free education. Tá a bá ní owó epo, owó gold o, owó eléyìí o, tá a bá lò dáadáa, ẹ rí i pé ìjà kan ṣẹlẹ̀ láàrin àwa àti federal government, ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress àti federal government, lọ́gọ́ tí ààrẹ débẹ̀ tó yọ owó ìrànwọ́ epo. Bóyá àwọn olóṣèlú ní lò wọ́n, opposition ní lò wọ́n. Ìjà tá à ń jà ní wípé gbogbo àwọn tó fẹ́ ṣe president náà láwọn yọwọ́ ìrànlọ́wọ́ lórí epo, àmọ́ bẹ́yìn ṣe débẹ̀ tẹ́yìn náà yọ ìyọ tẹ́ ẹ yọ yàtọ̀ sí nǹkan táwọn yòókù ò yọ. Gbogbo wọn lọ́ní táwọn bá yọwọ́ ìrànlọ́wọ́ lórí epo, àwọn ò ná sórí education, àwọn ò ná sórí agriculture, àwọn ò ná sórí medical line. Nígbà tẹ́yìn yọ gbà yẹn tó àfọwọ́kọ́wọ́ education, nígbà tẹ́yìn yọ lẹ́yìn tó ń di pé security ò ṣe mọ́, ibo lẹ náwó yẹn sí? Nígbà tẹ́yìn yọ, ẹgbẹ́ Labour lọ bá ìjọba pé iná ọ̀tẹ̀ ti yọ owó náà lórí epo láyé Buhari, 600 billion, 650 billion la máa ń pa lóṣù. Oṣù àkọ́kọ́ tẹ́ yọ owó náà lórí epo, Nàìjíríà pa 1.9 trillion. Ẹ jẹ́ ká náwó ìsórí iṣẹ́ àgbẹ̀, ẹ jẹ́ kí ètò ẹ̀kọ́ kó gbà ń bẹ̀. Ìjọ kẹta, governors forum lọ bá rẹ̀. The next time ọgbọ́n ni pé ó increase owó olóṣèlú, gbogbo allocation governors, gbogbo allocation local government. And I went on here, you just enrich the political soldiers expense of the masses in Nigeria. N tó fowó yẹn ṣe nìyẹn. Kọ́ ní tí mo sọ ẹ̀ kán wá defend ẹ̀ bí yóò bá rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. N tí ó wà ńlẹ̀ báyìí ni pé bí ìjọba àpapọ̀ bá wá takú wọn lé pé àfi káwọn ó ta àwọn ẹbu ìfọpo tí NNPC ń ṣe àmójútó rẹ̀, ẹ dákun, iṣẹ́ wo ni yóò wá kù tí àjọ NNPC yóò máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣìṣẹ́, iṣẹ́ wo ló kù tí àjọ NNPC yóò máa ṣe o?
Ẹni tó fẹ́ mọ̀ ṣe náà ni pé iṣẹ́ rí ẹ wọ́n kàn pè ní NNPC ni ó ti di ol property, wọ́n kàn ń tàn wá jẹ ni.
Ẹ ló ti di kí ni?
Ìjọba gan léni, ó ti di nǹkan tó jẹ́ pé àwọn olóṣèlú ti di nǹkan tó mú dání.
Àwọn ló ní wọ́n.
Wọn à ṣe wọn gbà tó jẹ́ pé àwọn nígbà bá rà tán tán lá àwọn ọ̀nà ibùfọ̀pọ̀ yẹn, wọ́n wà tún gbé NNPC, èyí wọn ní wọ́n bẹ̀ tí ó wà máa ní iye báyìí la wà lẹ́ni o. Nígbà bá wa 3 million litres, yóò ní 1 million litres la. So ebi àti ra refinery, ó yẹ kó 2 million litres yẹn lọ síbẹ̀. Ẹ lọ sí káma ibi tá a ti mọ rówó wa nìyẹn. Àmọ́ bàbá Awólọ́wọ̀ ní fàdíjọ́ kan kó pẹ̀lú pé wọn ò gbọ́n Nàìjíríà ìtẹ́ pé wọn ò lọ́pọlọ, iye wọn ó sì ó mọ ọ̀tá wọn, wọn ó sì dojú kọ ta wọn níjọ́ kan.
Nígbà tí iléeṣẹ́ ẹbu ìfọpo aládàáni ti Dangote tó ti wá fi àpẹẹrẹ hàn wá báyìí pé iléeṣẹ́ aládàáni tó bá ní ẹbu ìfọpo pé yóò ṣe dáadáa, pé owó epo yóò ṣe é ṣàmójútó, pé epo yóò wà ní tìbútìrò orílẹ̀-èdè Nàìjíríà. Torí nígbà tí iléeṣẹ́ ẹbu ìfọpo ti NNPC tí wọn ò pèsè epo tó tó wá lò, tó sì jẹ́ pé gbogbo tìbútòrò Nàìjíríà ní òrèpo lò, ṣé ẹ lérò yìí pé ìgbésẹ̀ àti ta ẹbu ìfọpo yìí fún àwọn aládàáni, ṣé ẹ lérò pé yóò jẹ́ eléyìí tí yóò wà ní ojú ìlànà tó tọ́?
Tí ó tù mara ní mẹ̀kúnnù gbà ni. Tí ẹ tán bá ti epo ní 10,000 per litres, alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kó yọ ọmọ Nàìjíríà, gbogbo àwọn political, àwọn tó jólóṣèlú ẹ̀, wọ́n ìfowó repo. Èmi àti yín lára iye tá owó tá a bá tún wà gọbí yẹn, àpò wọn náà ló tó ń bọ̀. Nígbà tí wọ́n gba ọ̀pá lọ́wọ́ afọ́jú ni o. Wọ́n ti kọ́kọ́ fọ́ wa lójú, wọn fún wa lọ́pàá nígbà pé ẹ̀jẹ̀ àti àgbọ̀pá lọ́wọ́ wọn. Ìwà àti wọn, ibi tí wọ́n ń gbé lọ nìyẹn. Ẹ lọ wo gbogbo orílẹ̀-èdè tó lépo, kẹ lọ wo gbègbè ayé táwọn ọmọ orílẹ̀-èdè yẹn wà. Saudi Arabia, ẹ wo tí Libya fi epo ṣe, Nígbà tí àwọn aráàlú, àwọn òyìnbó tó ń tọ́jú pọ̀ pé kò sọ́mọ Libya àti sọ́mọ lọ́dà Gaddafi nígbà wọn dógún lẹ́ǹbẹ̀ẹ́ ni. Gbogbo orílẹ̀-èdè tó lépo lágbàáyé, ẹ lọ wò wọ́n, ẹ lọ wò gbogbo ìgbé ayé táwọn ọmọ orílẹ̀-èdè yẹn ń gbé, ẹ lọ wò àwọn universities wọn, ilé ẹ̀kọ́ wọn, ẹ lọ àwọn òṣìṣẹ́ ìjọba wọn. Ìbùkún ló yẹ jẹ́ kó jẹ́ ègún fún wa. Àmọ́ tó bá ti bọ́ sọ́wọ́ ọ̀kánjúà, àwọn táwọn nífẹ̀ẹ́ ọmọlàkejì aládàáni bẹ̀jẹ̀ bí ṣe mọ́ rí nìyẹn. Aláwọn ta àwa ní kán mọ́ ta o, a sì lára ju ká pariwo báyìí náà lọ. Bàbá àtọ̀ tó tọ̀tà fúnra wọn kọ́ dákun kọ́ rántí mẹ̀kúnnù o, kọ́ mọ́tò fara ni wá mọ́ o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ fún bí ẹ ti wá àyè nínú ọ̀pọ̀lọpọ̀ bí ọwọ́ ti dí, tí ẹ sì wá àyè láti kàn sí wa nígbà tá a pè yín fún ètò Káàárọ̀ Oòjíire. Ètò Káàárọ̀ Oòjíire òun ló máa ń wáyé lórí ìkànnì Kaftan Television Yorùbá. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àkókò tí ẹ bá wa lò ní orí ètò yìí, àlejò wa. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan ni atọ́kùn. Orúkọ mi ní Káyọ̀dé Olúṣẹ́gun Martins, alága ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress ní Ọ̀yọ́ ni.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àlejò wa.
Ẹ ṣeun. Mo tí a bá tún pè yín ní àkókò míì, ṣé ẹ tó dákun bá wa wáàyè láti darapọ̀ mọ́ wa lórí ètò?
Agbára Ọlọ́run.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run fún wa lókun àtàgbà.
Ẹ bá ní kí àwọn ará Olúyọ̀lé Ìbàdàn o àtàwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ ṣeun ṣeun ẹ̀yin aráalé. Àlejò wa, alága ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Comrade Káyọ̀dé Martins, àwọn ni wọ́n ti bá wa darapọ̀ lórí ètò fún tòní, tí wọ́n sì ti bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àbá ìjọba àpapọ̀ láti ta àwọn ẹbu ìfọpo NNPC lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa náà gbọ́ ohun tí wọ́n sọ. Wọ́n sọ pé ní gbogbo ìgbésẹ̀ yòówù tí àwọn tó wà ní orí ètò ìṣèjọba bá fẹ́ gbé, kí wọ́n fi ti ọmọ mẹ̀kúnnù kí wọ́n fi ṣáájú, pé ìgbésẹ̀ yòówù tán bá fẹ́ gbé, tí wọ́n bá ti lè fi ti ọmọ mẹ̀kúnnù ṣáájú, eléyìí yóò jẹ́ ohun tó ṣe ìtẹ́wọ́gbà káàkiri àti lọ́wọ́ àjọ òṣìṣẹ́ lápapọ̀. Tó eléyìí ni ohun tí wọ́n ti bá gbogbo aráàlú sọ. A sì lérò pé àwọn tó wà ní ìṣàkóso ìjọba náà, wọ́n ó gbọ́ ìmọ̀ràn wọ̀nyí, torí pé ṣèbí torí aráàlú náà ni wọ́n ṣe wá sórí ìṣèjọba. Nígbà tẹ́ sì ti dórí ìṣèjọba tán, n tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn aráàlú, òun náà ni kẹ́ ẹ mú lọ́kùnkúndùn kí ara ó lè tu tẹrú tọmọ lórílẹ̀‐èdè yìí. Olúwaṣeun Hasan.
Ó Bímbọ́.
Ǹlẹ́.
O ṣeun.
Bá mi kí àwọn aráalé pé wọ́n kú ìtẹ́tílẹ́kọ̀ọ́.
Ó dáa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire tòwúrọ̀ yìí. Mo nírètí pé ẹ ti jẹ̀gbádùn ètò ọ̀hún. Bẹ́ẹ̀ ni a ò ní jẹ́ kó jù báyìí lọ lórí ètò ọ̀hún. Bí ẹ ti mọ, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tẹ̀mọ̀ sí àná Olúwaṣeun fún mi. Ayọ̀, ire àti àlàáfíà tí a fi yín sí, òun náà ni a máa dé bá yín níwòyí ọ̀la o. Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti bá ní gbọ́ ètò tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí o. Ẹ̀yin la ó máa bá, àwa náà la ó máa wá. Nítorí pé kí ni oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa tó fún gbogbo wa. Tó a ó máa fi wakọ̀ ọkọ̀ ti ètò tòní gúnlẹ̀ ní ibi tá a bá dé yìí títí di ìgbà tí a ó tún máa pàdé. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìfẹ́ àti ìpèsè rẹ̀ kò ní fi wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó.
Tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí.